Ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Housing Settlement, níbi táwọn tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ tí wọ́n ń pè ní leprosy tí wọ́n pàgọ́ sí nílùú Abẹ́òkúta. Ó jẹ́ n tó bani lọ́kàn jẹ́ wípé àìsàn yìí jẹ́ àìsàn tó burú jáì, tó jẹ́ pé tó bá kọlù ni, ó máa ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa yani sọ́tọ̀ láwùjọ, kí wọ́n máa dẹ́yẹ sí ni. Ṣùgbọ́n o, a dúpẹ́ fún ìtẹ̀síwájú tó bá ìmọ̀ ẹ̀rọ àti ètò ìwòsàn èyí tó jẹ́ kí ìtọ́jú ti wà fún àìsàn burúkú yìí. Mo wá láyọ̀ láti máa sọ fún yín wípé àwọn èèyàn tó pàgọ́ síbí, wọn kì í ṣe adẹ́tẹ̀ mọ́. Ìdí ni wípé àìsàn burúkú náà, wọ́n ti jẹ́ ó di mímọ̀ fún wa pé kò sí lára wọn mọ́, nítorí pé wọ́n ti gba ìtọ́jú. Ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni pé gbogbo àwọn àléébù táìsàn náà ti dá sí àgọ́ ara wọn kò ṣeé mú kúrò, bí ọwọ́ tó ti ń rejẹ, ẹsẹ̀ tó ti rejẹ, tàbí tó tiẹ̀ ti lágbára débi pé wọ́n gérú ẹsẹ̀ bẹ́ẹ̀ dànù, tàbí ojú tó ń wami, àtàwọn àìsàn pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ míì tó ń so mọ́ ọ, èyí tó jẹ́ pé kò ṣeé mú kúrò, àmọ́ tí ó jẹ́ pé ṣe ni wọ́n kàn máa tọ́jú ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ títí tọlọ́jọ́ á fi dé. Ó ṣe ní láàánú wípé àwọn èèyàn wà ní ipò èyí tó jẹ́ pé kì í ṣe pé ó tẹ́ àwọn náà lọ́rùn, ṣùgbọ́n ta la fẹ́ mú sí i? Ọlọ́run ò ṣe é dá lẹ́jọ́, kò sì ṣe é dá lẹ́bi fún ohunkóhun. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ìyìn, ọpẹ́ àtògo la máa fún orúkọ Ọlọ́run níwọ̀n ìgbà tó bá ti dá ẹ̀mí ẹ̀dá sí. Lónìí, ibẹ̀ la wà táwọn ń ṣàjọyọ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké láti jẹ́ kí inú wọn dùn. Àwọn ọmọ wọ̀nyí tẹ̀ ń wò yìí jẹ́ àwọn èso tó jáde látara àwọn bàbá bàbá, àwọn mọ̀mọ́ tẹ̀ ń wò yìí. Lóòótọ́ àwọn nípèníjà àìsàn náà, ṣùgbọ́n àwọn ọmọ wọ̀nyí, ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ wípé ara wọn yá gágá, wọ́n nílera tó pé pérépéré nítorí pé wọ́n wà lálàáfíà, àwọn òbí wọn ti gbàtọ́jú. Torí ẹ̀ ńkọ́, kẹ́nikẹ́ni ó má dẹyẹ sí àwọn òbí tàbí àwọn ọmọ àwọn wọ̀nyí, nítorí pé àwọn ọmọ ológo gbà làwọn ọmọ tẹ̀ ń wò yìí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ògo tí bàbá àti ìyá ò rí lò, ẹ̀yin ó lò ó jù bẹ́ẹ̀ lọ. Ìràwọ̀ tí yín á tàn tààrà lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn ayé tí ẹṣin ò lè jẹ ni, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìrù díẹ̀, ẹ jẹ jù bẹ́ẹ̀ lọ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí, ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí, ẹ máa ríre.
Yes, ma. Yes. Yes, ma. Lábẹ́ igi níbẹ̀ la gbé ń
Ẹ lè kọrin ni. Ah, kí ló dé yóò kọrin ni? Òròǹbó.
Bàtà mi á dún kó kó ká.
Mọ̀wé rẹ̀. Bàtà mi á dún kó kó ká.
Bí n bá mọ̀wé mi.
Bàtà mi á dún kó kó ká.
Bọ́láńlé mọ̀wé rẹ̀, bàtà rẹ̀ dún kó Túndé mọ̀wé rẹ̀.
kó ká. Bàtà rẹ̀ á dún kó kó ká.
Deborah mọ̀wé rẹ̀.
Bàtà rẹ̀ á dún kó kó ká.
Kí ló dé tẹ̀ dárayá?
Wọ́n fẹ́ gbowó ni.
Àbẹ́ ìfẹ́ gbẹ̀bùn.
Ẹni tó bá ti kọrin dáadáa, ẹ̀bùn wà fún.
Àwọn ọmọ aláìgbọràn pọ̀ nílé ìwé. Wọn kò fetí sílẹ̀ sóhun tólùkọ́ kọ́ wọn. Olùkọ́ ní kó kàwé, wọ́n sì máa ṣeré pa. Wọ́n á jẹ jẹ jẹ, wọ́n á gbòdo rokoto. Iṣẹ́, iṣẹ́, ìyẹn kì í ṣe tiwọn. Eré, eré, eré ṣá ni tiwọn. Come on.
Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wá jẹ jẹ jẹ, wá gbòdo rokoto.
Ṣé ẹ fẹ́ gbòdo? Ẹ fẹ́ gbòdo. Kí ló dé wàá kọrin? Àwọn ọmọ aláìgbọràn pọ̀ nílé ìwé. Wọn kò fetí sílẹ̀ sóhun tólùkọ́ kọ́ wọn. Olùkọ́ ní kó kàwé, wọ́n á sì máa ṣeré pa. Wọ́n á jẹ jẹ jẹ, wọ́n á gbòdo rokoto. Iṣẹ́, iṣẹ́, ìyẹn kì í ṣe tiwọn. Eré, eré, eré ṣá ni tiwọn.
Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wọ́n á jẹ jẹ jẹ, wọ́n á gbòdo rokoto.
Ẹ̀yin èwe o, ta nínú ẹ̀ dùn nù yín? Ẹ̀yin èwe o, ta lẹ́nu ò dùn? Ẹ̀yin èwe o, ṣénú yín ò dùn ni?
Inú wa dùn.
Ṣénú yín ò dùn ni?
Inú wa dùn.
Tínú yín bá dùn, ẹ pàtẹ́wọ́ fúnra yín kí n gbọ́. Ṣé kò yà yín lẹ́nu pé a ní kí gbogbo yín kóra jọ nírọ̀lẹ́ yìí? Ṣé kò yà yín lẹ́nu?
Ó yà wá lẹ́nu.
Kí lẹ rò pé a fẹ́ ṣe tá a fi ní kẹ́ ẹ wá? Ẹ má bí? Kí ló pé? Sọ́jà gbọ́. Ta ló sọ? Kí lorúkọ rẹ? Mubarak. Ẹ pàtẹ́wọ́ fún un. Ọdún Easter. Ah, kí ló ṣẹlẹ̀? Kí náà ń pè lọ́dún Easter? Kí ló ṣẹlẹ̀ tó fi ń ṣọdún Easter? Ẹni tó bá mọ̀, ẹni tó bá mọ̀ kó jẹ́ á mọ̀. Mubarak, ó tiẹ̀ kọ́kọ́ wá gbowó tiẹ̀. Mubarak dà?
Barak.
Ẹ pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí jàre. Ẹ kí mo sọ fún yín pé ẹ̀bùn wà. Òun ló kọ́kọ́ gbẹ̀bùn. Ẹ pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí. Kí ló ṣẹlẹ̀ tó fi ń ṣe ọdún Easter?
Àjíǹde Jésù.
Ẹ máa nawọ́ ni. Ẹni tó bá ẹni gbogbo yín ti gbọ́, ẹ ti mọ̀. Àjíǹde Jésù ní lóòótọ́. Kì í wá ṣe àjíǹde Jésù nìkan. Bí ọdún Easter ṣe ń lọ yìí, èèyàn kan wà tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n ti máa ń fi owó ṣèrànlọ́wọ́ nínú ká sanwó school àwọn lára àwọn ẹ̀gbọ́n yín tó wà níbí, tàbí ká gbóúnjẹ wá bí. Onítọ̀hún náà máa ń gbọ́n owó sáwo. Ọmọ ìyá tá a wá ń sọ yìí, ó wá ń ṣọjọ́ ìbí lónìí. Ó wá bọ́ sí àsìkò tá à ń ṣe ọdún àjíǹde Jésù. Wọ́n wá ní yóò wu àwọn o, bọ́mọ àwọn ṣe ń ṣọjọ́ ìbí, kí a ṣe àjọyọ̀ pẹ̀lú ẹ̀yin èwe. Ṣé inú yín dùn àbí ò dùn?
Ó dùn.
Inú yín dùn àbí ò dùn? Ó dùn. Ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Torí náà, ẹ wá kọrin ọjọ́ ìbí fún Ṣèyí Adélọ́pọ̀. Ẹ kọrin ọjọ́ ìbí fún Ṣèyí Adélọ́pọ̀. Ó yá, happy birthday
to you.
Happy
birthday to you. Happy birthday
to you, Ṣèyí.
Happy birthday to you.
May the good Lord bless you.
Good Lord bless you. May the good Lord bless you, Ṣèyí. May the good Lord bless you. Hip, hip, hip. Hip, hip, hip.
Ta ni ó ń ṣọjọ́ ìbí nínú oṣù April nínú yín? Oṣù April. Ìyá dìde, dìde. Ta ló tún ṣọjọ́ ìbí l'April? Ṣé bó lè rìn kí ilẹ̀ ẹjọ́ rìn? Ẹ̀yin tẹ́ ẹni tó ń ṣọjọ́ ìbí ní April. Ó yá, ìwọ ń ṣọjọ́ ìbí ní April, ó yá, mú àlàjá ń wá. Ẹ̀yin mẹ́ta yìí ni.
Mẹ́rin.
Ah, ó yá, kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Deborah. Deborah kínni? Deborah kínni? O mọ surname ẹ? Fàṣọ ẹlẹ, fàṣọ ẹlẹ. Ok, Deborah. Ìjọ́ wo ni birthday ẹ? Ìjọ́ wo ni birthday Deborah? Ah, mummy ẹ̀. April 20. Ẹ̀ẹ́n, ó ti kọjá, inú April náà la ṣe wà. Kí lorúkọ tiẹ̀? Kí lorúkọ ẹ? Wàdúdà. Ìjọ́ wo ni birthday tiẹ̀?
April 1.
April 1. Ẹ pàtẹ́wọ́ fún, ẹ má pàtẹ́wọ́ fún wọn jàre. Kí lorúkọ tiẹ̀? Tó o bá ti sọ̀rọ̀ sókè, ò gbẹ̀bùn. Kí lorúkọ ẹ? Aisha. Aisha what? Aisha kí? Ẹ? Aisha.
Jimoh Aishat.
Jimoh Aisha. Ẹ àbúrò, ìwọ lọmọ sọmọ yín ni. Ah, ah.
Àṣẹ ìpò jọ wọn ni.
Kí ló dé tó wà lè sọ̀rọ̀ sókè? Daddy ẹ máa ń sọ̀rọ̀ sókè kétékété. Ẹ
Ó ń tijú ni.
Ẹ pàtẹ́wọ́ fún Jimoh Aisha. Ẹ Àlíyà.
Ẹ béèrè date tó yọ sí. Kí ni date tí Jimoh ṣe?
Kí ni birthday? Ọgbọ́. Jimoh, Kí ni birthday ẹ?
Kí ni date?
Ọjọ́ wo ni? Ọjọ́ wo lọ́jọ́ bí ẹ? Hmm?
Tí wàá sọ̀rọ̀.
15. Ṣé 15 àbí 16?
15.
15. Àǹtí wọn, Àlíyà. Ọjọ́ wo ni birthday ẹ?
April 19.
April 19. Ẹ pàtẹ́wọ́ fún gbogbo àwọn ọmọ ọlọ́jọ́ ìbí yìí. Ó yẹ jẹ́ akọrin fún wọn.
Ṣé April lòun náà?
April lòun náà. Àti wọn náà. Ó yá, bọ́ síbẹ̀.
Ah, wọ́n bí èwo náà bí làárọ̀? Ọkùnrin.
Ó ní April lòun.
Eléyìí àti eléyìí, ọbẹ̀ eléyìí, eléyìí láàárọ̀, ọbẹ̀ eléyìí lọ́sàn-án.
Ok. Ṣé April ni wọ́n náà ni?
Mummy ti ẹ̀dà. Mummy ẹ̀dà.
April kí ni? April 7.
Oṣù wo lẹ́bí ọmọ yín? Ọmọ sọmọ April lélẹ́yìí. April 27. Ó yá, join wọn, darapọ̀ darapọ̀.
Ó yá, bàbá báyìí.
Ó yá.
Yeah.
Ó yá, ẹ wá kọrin fún wọn o. Ọlọ́jọ́ ìbí, ìjó kan ẹ̀ o.
Ṣé
Ó yá, àwọn fẹ́ wo ẹni tó bá mọ jó jó jù láàrin wọn ni o. Ẹni tó bá jó dáadáa yóò gbẹ̀bùn nínú àwọn ọmọ ọlọ́jọ́ ìbí yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ọlọ́jọ́ ìbí, ìjó kan ẹ̀ o, ṣé wéré kò dá wa lóhùn. Ọlọ́jọ́ àní pàtẹ́wọ́ ẹjọ́ ni o.
Inú àwọn ọmọ ọlọ́jọ́ ìbí gan ò dùn.
Kí ló dé, ẹ fẹ́ gbẹ̀bùn ni?
Èyí tó bá ti jó dáadáa nínú yín ni ó gbẹ̀bùn o.
Èyí tó bá jó dáadáa yóò gbẹ̀bùn owó, yóò sì gbẹ̀bùn ẹ ti rí ní tó wà nílẹ̀.
Ó yá.
Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o, ṣé wéré kò dá wa lóhùn.
Ó yá, ẹ kọrin fún wọn.
Ọlọ́jọ́ ìbí, ìjó kan ẹ̀ o, ṣé wéré kò dá wa lóhùn. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Kì í gbé rárá o, bó bá ṣeré ire bọ̀ wá fún ẹ.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí fún àwọn èwe wa ní ẹ̀bùn.
Bó bá ṣeré ire bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe. Gbogbo ṣoore ṣoore láríre gbà o. Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe, ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu o. Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré ire bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe. Ọpẹ́ púpọ̀ fáwọn
Ìwọ̀nba owó tó kù yìí, mo mọ̀ pé bó jẹ́ díẹ̀ lára owó oògùn yóò ká.
Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́
A dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run.
ẹ máa ríre.
A dúpẹ́ gidigidi ní ọwọ́
Ẹ tí ń ṣe náà.
màmá wa tí wọ́n ń ṣe ọjọ́ ìbí fún ọmọ wọn, Ṣèyí Ṣó.
Ṣèyí. Ṣèyí Adélọ́pọ̀.
Ṣèyí Adélọ́pọ̀.
Láti UK.
Láti UK. Lágbára Ọlọ́run, ìgbà ọdún ọdún kan, gbogbo ohun tí ọmọ náà fẹ́ dà láyé, agbára èṣù ò ní ká. Ọlọ́run á gbé ọwọ́ ọmọ náà ga, ikú òjijì ò ní pa. Lágbára Ọlọ́run, màmá náà ò ní dààmú lórí ọmọ náà. Ìgbàkigbà yóò tọmọ náà bá máa bẹ̀rẹ̀ sí ní bóyá ń dàgbà, bóyá ń dàgbà pẹ̀lú àlàáfíà náà ló fi máa dàgbà. Gbogbo ohun tó ń ṣẹ́fà ọmọ lọ́wọ́ òbí kò ní ṣẹlẹ̀ sí màmá náà àti ọmọ náà. Ìṣọ́ náà àti ọkọ náà á sì wà lórí wọn.
Igba ọdún ọdún kan ni Ọlọ́run bá bá a tọ́ ọmọ yìí náà, á dàgbà, á dògbó, á lọ́wọ́ gbogbo àwọn tó kù lẹ́yìn ẹ̀ náà. Ìbànújẹ́ pé ó tóbi kò ní pa ẹnikẹ́ni nínú. A dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn. Ọlọ́run bá bá a fún wọn. Ọlọ́run tó ti ń bá wọn wo ọmọ náà, á wò náà láwò dàgbà. Gbogbo ohun tí òun ní dáadáa láti dà láyé lọ́lọ́run á ṣe ní ọ̀rùn fún láti dà. Ọlọ́run bá sì bá a dúpẹ́ lọ́wọ́ ìyá náà. Ọlọ́run ní fọdún eléyìí ṣe àṣemọ. Gbogbo ohun retí màmá náà fẹ́ lọ́lọ́run bá ṣe lọ́pọ̀lọpọ̀ fún wọn. Ìdùnnú àtayọ̀ kò ní kúrò nínú ìdílé wọn. Ẹ ṣé gan-an ni.
Tó ẹ ìyẹn bàbá wa fẹ́ sọ̀rọ̀.
Bàbá, ẹ jókòó.
Ẹ mọ̀ sí ìyọnu.
Ẹ jókòó, ẹ jókòó bàbá.
Ẹ ṣe, adúpẹ́ lọ́wọ́ yín. A dẹ̀ dúpẹ́ ní ọjọ́ òní tí màmá wa tó ṣe ọjọ́ ìbí. Igba ọdún ọdún kan ló máa jẹ́ fún
Àmín o.
Ọlọ́run ọba kò ní fi eléyìí ṣàṣemọ́.
Àmín.
A dúpẹ́ pé ẹ tún wá ṣọjọ́ ìbí fún àwọn ọmọ wa. Ẹ̀yin náà lẹ́ ń bá wa tọ́ wọn. Iṣẹ́ yín náà á dẹ̀ yọrí sí rere lórúkọ Jésù, lórí wa, lórí àwọn ọmọ wa. Ọjọ́ yín á dalẹ́ o. A wá dúpẹ́ lọ́wọ́ Ọlákúnlé Fásùgbà pé nínú iṣẹ́ wa tá à ń bẹ̀ yín lójoojúmọ́, ẹ ti ṣe àṣeyọrí kan fún wa tínú wa dùn, tó dẹ̀ yẹ ká fi tó yín létí wípé iṣẹ́ yín tẹ́ ẹ ṣe lórí wa ó ti yọrí sí rere. Ẹ rí i pé ìgbà tí ẹ dọ́dọ̀ wa ń bì báyìí, tọ́lọ́run mú yín débì báyìí, ohun tá a kọ́kọ́ sọ nínú ọ̀rọ̀ wa ni pé owó tí a fi ń jẹun tí ìjọba ìpínlẹ̀ Ògùn ń san fún wa kò tó wa ná mọ́, kan bá wa fi sùn.
Tó jẹ́
Ẹ̀tọ́ jẹ́ 10,000. Ẹ sì bá wa gbé sórí atẹ́gùn nígbà náà, gbogbo wọn rí wa, ìjọba gbọ́, ìjòyè gbọ́. Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́dún nìyí wípé gómìnà ọdún tó kọjá wọ́n ti fọwọ́ sí ní inú oṣù kẹjọ ọdún ìyá 2024. Àwọn ìjọ tá a lọ sí ọ̀dọ̀ ibi tí owó wa ti ń jáde ní commissioner of ní
Ministry of Health.
Ẹni tó jẹ́ commissioner níbẹ̀, Tómi Kókà, òun la lọ bá lálejò níjọ́ yẹn. Ó dẹ̀ gbà wá lálejò pé ẹ̀yin ará mi, kí ló dé o? A dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tí à ń fẹ́ fún pé owó wa tí wọ́n fún wa 10,000 yẹn kò tó wá jẹun mọ́. Wọ́n jọ àti lọ sọ́dọ̀ gómìnà, àwọn ọ̀jẹ́ kárí àwọn tí tá a bá ń ṣe ni wọ́n yíjú wa sóòrùn alẹ́. So àwa sọ́dọ̀ yín, ọ̀dọ̀ yín lówó wa sà ti ń jáde. Ẹ bá wa ṣe, ẹ bá wa sọ fún gómìnà. Ó dẹ̀ ní kò sí gómìnà nílé nínú oṣù kẹfà la lọ́ngbà yẹn. Ó ní kò sí gómìnà nílé, tó bá dé òun á gbèrè wa síwájú ẹ̀. Ah, obìnrin yẹn kò ní kúkú òjijì. Obìnrin bí ọkùnrin ni. Bí gómìnà ṣe dénú oṣù kẹjọ, bó ṣe gbé ìwé wa síwájú ẹ̀ nìyẹn. Kò gbé lọ lẹ́ẹ̀mejì tí wọ́n fi sáyẹ̀nsì tí gómìnà ní látòní yìí lọ o, owó wa ẹnìkọ̀ọ̀kan 30,000. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ò tètè mọ̀, ṣùgbọ́n ńgbà tó ń pẹ́ lọ wípé a fẹ́ lọ síbẹ̀, so àwọn kan nínú wa náà wọ́n pè wá sí meeting kan, wọ́n wá dọ̀rọ̀ owó yẹn sílẹ̀. Ọjọ́ tí wọ́n dọ̀rọ̀ owó yẹn sílẹ̀, commissioner of health náà, ìyẹn náà ọ wá síbẹ̀. Ọlọ́run kan gbé nídìí wá síbẹ̀ ni ètò wọ́n dẹnu mọ́ lé ọ̀rọ̀ owó wa lọ́dọ̀ ẹni tí wọ́n lọ ní tò àwọn èèyàn yín, ọ̀rọ̀ owó ẹ̀kúnwó wọn náà ni wọ́n ń sọ yìí, báwo ló ṣe jẹ́ ló ń ta ni wọ́n ti fi kún nígbà báyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san fún yín. So ní inú oṣù ta ṣé ìta lòótọ́ yìí àbí wọ́n san owó yẹn fún wa.
Lọ́sẹ̀ tó kọjá yìí.
Wọ́n san owó yẹn fún wa, wọ́n dẹ̀ san àríyàsí ẹ̀ fún wa. Ó yẹ kẹ́ ẹ gbọ́. Nísìnyí bá ṣe ń sọ yìí, gbogbo wọn wọ́n ń rí wa, ẹ ti fi wá sẹ́yẹ sórí afẹ́fẹ́ báyìí. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa o, a dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná wa Tómi Kókà àti PS àti Báwo lẹ SSG, gbogbo wọn pátápátá la dúpẹ́ lọ́wọ́ wọn.
SSG.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, a dúpẹ́ lọ́wọ́ Fásùgbà náà. Gbogbo yín, ayé á yẹ yín o.
Gómìnà.
Ayé á yẹ yín o.
Gómìnà.
Ayé á yẹ o.
Kọmíṣánná, ayé á yẹ o. SSG, ayé á yẹ yín o. Ẹ ò ní pàdé alágbàkó.
Ẹ ò ní pàdé àtúnidá. Inú mi dùn.
Fásùgbà.
Ayé á yẹ o.
Ọlákúnlé, ayé á yẹ yín o. Fásùgbà, ayé á yẹ yín o. Ẹ ò ní pàdé alágbàkó. Ẹ ò ní pàdé àtúnidá. Gbogbo ẹgbẹ́, gbogbo Yorùbá Gidi, ayé á yẹ gbogbo yín o.
wò wá nílùú òyìnbó. Torí pé gbogbo wọn ni wọ́n bá wa dá sí i, ó dẹ̀ yọrí sí rere. Inú wa dùn o, inú wa dùn o. Ọjọ́ yín á dalẹ́, ẹ ní ṣìrìn, ẹ ní ṣìṣe, ogun ológun ò ní ṣẹ́ sórí yín, wọn ò ní jí gbogbo yín gbé o. Ọlọ́run á wà pẹ̀lú yín. A dúpẹ́ o, a dúpẹ́ o. Ẹ̀yin náà tún bá wa dúpẹ́ lọ́wọ́ wọn o, wọ́n ṣe o. So ẹ ṣé, a dúpẹ́ o. Orúkọ mi ni John Ọjọ́ Awo.
Ní àfi láti lè jẹ́ kí, torí ohun tí ó máa ń mú inú wa dùn, tí ó lè jẹ́ kí ọpẹ́ wa kó kún púpọ̀, òun ni wípé tí a bá, torí kì í ṣe pé èmi náà ni mo máa sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ ká parí gbogbo program yìí. Ṣùgbọ́n tó bí bàbá ṣe sọ̀rọ̀ àti rí ń bẹ̀ yìí pé bínú ṣe dùn sí ló ṣe jẹ́ kí kinní lótìtọ́ àti lódodo. Láti 2013, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, níjọba ti ₦3,000 náà sọ di 10,000. But láti 2019 láti wá ń wò yí pé ₦10,000 yẹn ó ti wá di ohun tí kò tó ná. Láti ìgbà yẹn, gbogbo ìgbà tá à ń kọ lẹ́tà, a kọ lẹ́tà, a ti lọ bá gómìnà. Tá a bá dọ́dọ̀ gómìnà, àwọn tí wọ́n wà tá à ń bá ń bẹ̀, a rí gómìnà rí. Yàtọ̀ sí bóyá bíi pé ká lọ, bóyá wọ́n pè wá sí cultural center, tá a bá débẹ̀, nígbà tó bá dẹ̀ ti jẹ́ bí èèyàn bíi thousand ló wà ń bẹ̀, àwa ò lè lẹ́nu láti sọ̀rọ̀ tiwa ń bẹ̀. But ìjọ́ tá a bá ti gbé ọ̀rọ̀ tiwa lọ sọ́dọ̀ gómìnà, a ò rí gómìnà. Even SSG, a kì í rí wọn. Ṣùgbọ́n a ní opportunity láti lè máa bá SSG sọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́nu bíi oṣù 6 sẹ́yìn, a ní opportunity láti máa rí nọ́mbà kan tó yẹ pé bóyá a fi lè máa bá either commissioner àbí kíní sọ. Ṣùgbọ́n gbogbo bá a ṣe ń gbé, a máa ń rí ń bẹ̀ yìí pé a ò tí ì rí nǹkan kan gbọ́. Ṣùgbọ́n ètò ṣe pàtó rí, a ò lẹ́ni tá a lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó ju ẹ̀yin tí ẹ bá wa gbé sáfẹ́fẹ́. Torí kí nìdí ni wípé báwa bá lọ, a máa ń sọ gẹ́gẹ́ bí ẹni wípé ìgbà táwa lọ, wọ́n sọ fún wa ní June yẹn ni wípé gómìnà ò sí nílé, pé but wọ́n máa dé ní August, pé but wọ́n bá ti dé ní August, àwọn á gbé ọ̀rọ̀ wa síwájú wọn. Wọ́n láti August yẹn náà, gbogbo ohun tí à ń ṣe náà la rí ń bẹ̀ wípé bàbá tún sọ, a ò rí nǹkan kan gbọ́. Èyí tí ẹ̀ ń fa ìrẹ̀wẹ̀sì, even bí ẹ̀yin ṣe ń wá lójoojúmọ́ tá à ń sọ, làwọn Punch náà ń wá. A dẹ̀ ń rí ń bẹ̀ yìí pé nígbà míì àwọn Punch máa láwọn pe commissioner, ìgbà míì a máa tún l'opportunity láti bá SSG náà sọ, ìgbà míì a rí nọ́mbà kan tó ní nọ́mbà gómìnà, a máa send message lórí pé bóyá gbogbo ọ̀rọ̀ wa. But láti ìgbà yẹn, ìgbà tó máa di last month la lọ sí Women Affairs, wọ́n pe gbogbo àwọn tá a jẹ́ ẹgbẹ́ Àkàndá náà wá ní wọn a fẹ́ ṣe meeting kan lórí wípé báwo ni àwọn ìpèníjà tá a ní. Nínú àwọn ìpèníjà tó dẹ̀ gògò jù lọ́dọ̀ wa ń bí, òun ni wípé a ò ní ìdẹ́yẹsí wà fún wa láti lè curb káwọn èèyàn lè mọ̀ ńbẹ̀ wípé àìsàn yìí kì í ṣàìsàn tó ràn. Àwọn nǹkan méjì tá a gbé síwájú kọmíṣánná nìyẹn, ọ̀rọ̀ owó wa àti ọ̀rọ̀ ìdẹ́yẹsí. Kọmíṣánná dẹ̀ ní à ọ̀rọ̀ owó wa, àfi tóun bá fẹ́ parọ́ ló kù. Wọ́n máa ń pe òun, àwọn oníròyìn ń pe òun, tó dẹ̀ máa ń béèrè, ṣùgbọ́n òun máa ń sọ fún wọn pé kì í ṣe ọ̀dọ̀ àwọn ni owó yẹn wà, pé Ministry of Health ni owó yẹn wà. Bá ṣáà ṣe ń sọ̀rọ̀ yẹn lọ lọ́wọ́ náà níbẹ̀, ṣùgbọ́n àwọn á bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe ń fòótọ́, bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn lọ, àìtí ìparí ọ̀rọ̀ yẹn bọ́ sí orí ọ̀rọ̀ mi, bí commissioner for health ṣe wọlé wá bá commissioner for women affairs nìyẹn. Yẹn bá yà ọ̀hún, Ọlọ́run tiẹ̀ ṣe, ẹni tí a fẹ́ bùsọ̀ náà ló dé. Yẹn náà ọ̀rọ̀ owó yìí, ṣé wọ́n tí ọjọ́ tí à ń sọ̀rọ̀ yẹn, Ọ̀sẹ̀ yẹn bí a ń sọ̀rọ̀ níjọ́ Wednesday, ọjọ́ Monday ẹ̀ ní gómìnà sign ọ̀rọ̀ kìíní yẹn. Ìyẹn ni ò lè jẹ́ kí òun lè sọ wípé gbogbo ohun tí ìgbésẹ̀ táwọn ti gbé látijọ́ yìí, àṣẹ ti wà lórí ẹ̀. Bọ́ tó ní à wọ́n ti fọwọ́ sí owó yín yìí pé, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní wípé ẹ lọ máa tẹ́tí lẹ́kọ̀ọ́. Ṣe àwa náà dẹ̀ ní àwọn èèyàn náà níbẹ̀. Ó dà, kí ni tó wá ń ṣẹlẹ̀? Àgbọ̀n kankan ìbẹ̀lẹ̀ ni àwọn èèyàn náà tó wá ń sọ fún wa pé wọ́n máa sign owó wa yẹn lá, wọ́n ti sign pé bí wọ́n ṣe bọ́wọ́ lù àtìgbà táwọn ti kọ memo lọ ni wọ́n ti buwọ́ lù. Lóòótọ́, gbogbo ohun tá à ń pariwo ń gbà yẹn ni wípé kí wọ́n jọ bó tiẹ̀ jẹ́ ₦1,000 lójúmọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa, ó sì níbi tó dé ju ₦300 lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gómìnà wípé bá a ṣe ń pariwo ₦30,000, wọn ò dín ₦1 nínú ẹ̀, ₦30,000 náà ni wọ́n ní kí wọ́n sọ fún wa. A dúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run bá bá wa dúpẹ́ lọ́wọ́ wọn, nítorí kí nìdí ni wípé wọ́n ti fún wa ní ọ̀hún owó tí iye tí ó kọjá wípé kò sí nǹkan kan táwọn dẹ̀ fẹ́ jẹ wá mọ́. Ìdánilójú dẹ̀ ti wà ń bẹ̀ wípé wọ́n ti increase owó wa sí ₦30,000. A ò lẹ́lòmíràn tá a lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn onídùúdù ọlọ́ọ̀rẹ́ tí wọ́n ti sógbà wa títí di àsìkò yìí, torí tó bá jẹ́ ₦10,000 náà nìkan ṣo péré la dúró tì látijọ́ yìí ni, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní kú ti máa pa tí kò bá sí ọpẹ́lọpẹ́ ẹ̀yin àti àwọn ẹlòmíì. Lótìtọ́ àti lódodo, bàbá sọ pọ́n fún wa ₦100,000, kì í ṣe pó tó ná, ṣùgbọ́n ẹni tó wò sùnsùn látòrí 10,000 tó increase ẹ̀ sí 30,000, kò tí ì sí gómìnà tó ṣe. Gómìnà tó ṣe látòrí 3,000 sí ₦10,000 ni, ṣùgbọ́n a mọ̀ wípé bí ààyè ṣe rí lásìkò yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ wọn, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin onídìdàn ọlọ́rẹ̀. Gbogbo ibikíbi yóò tí gbogbo yín bá wà, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kan ẹnikẹ́ni nínú yín, aburú ó kéré ó tóbi kò ní kàn yín, gbogbo ohun tó ń jẹ́ wàhálà kò ní dé bá yín. Wọ́n ti fún wa ní ìdánilójú lágbára Ọlọ́run. Even mo sì pè wọ́n lẹ́nìí tí wọ́n ní dandan tó bá di lọ́la, bóyá lọ́la sí ẹ̀yìn jọ Friday, wọ́n máa wá sanwó yìí fún wa. Ìyẹn ti jẹ́ kọ́kàn wa balẹ̀ wípé a ti ní ìdánilójú wípé Ọlọ́run bá ti bá wa ṣe. Ẹ ṣé gan-an ni.
Olúwa ṣeun o. Ìròyìn ayọ̀ ni wípé owó yẹn tiẹ̀ tún sún sókè díẹ̀ sí i. Lára àwọn ojúṣe tá à ń retí pé kí àwọn tí wọ́n jẹ́ gómìnà nípínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn tí wọ́n jẹ́ aṣojú ṣòfin wa káàkiri, ara àwọn ojúṣe tá à ń retí pé kí wọ́n máa ṣe náà nìyẹn, kí wọ́n máa wo ìgbáyé gbádùn àwọn èèyàn nílùú, pàápàá àwọn tí wọn ò lágbára. Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ ṣiṣẹ́ ńsìn, iṣẹ́ mélòó lẹ fẹ́ ṣe? Agbára dà láti ṣe, ọwọ́ dà láti fi ṣe, ìrànlọ́wọ́ lẹ nílò. A dúpẹ́ pé wọ́n tiẹ̀ bójú wo ọ̀dọ̀ yín láti fi ₦20,000 kún ₦10,000 tí ẹ̀ ń gbà ní owó àjẹmọ́nú oṣooṣù tẹ́lẹ̀. Bí ó tiẹ̀ ká nǹkan kan, ṣùgbọ́n ó ṣe nú ẹ̀.
Ó ti ká, a gbọ́dọ̀ ní kò ká, ó ti ká, torí ó jà ní bá ṣe ń mú 10,000 náà mọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìn bóyá ẹni tó rajà ₦10 tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà á gbé pẹ́ẹ́lí síbi ẹni tó lè rẹja ₦30 nísìn.
Program, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gómìnà wa nípínlẹ̀ Ògùn.
Wọ́n ṣe gidi gan-an ni.
Ó ṣe gangan, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́, a fẹ́ káwọn oníwèé ìròyìn náà wọ́n tẹ̀ tẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan bá wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó
Torí wọ́n ní yínníyínní kẹ́ni kó lè ṣe
méje àyà mẹ́fà. Ẹ ṣé o.
Ẹ ṣé gan-an ni sà o.
Tó adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ gómìnà àti kọmíṣánná àti gbogbo àwọn tí wọ́n wà nídìí bí owó wọn ṣe ga sókè sí i. A tún ń retí kí wọ́n tún ṣe púpọ̀ sí i fún àwọn tó nílò ìrànlọ́wọ́ láwùjọ wa, pàápàá fún àwọn ọmọ wọn, kí wọ́n wo àwọn ètò tán lè gbé kalẹ̀, nítorí pé kí ọjọ́ ọ̀la wa lè dáa ni o.
Tí ò bá sáwọn, ẹ wọ́wọ́ mi, iṣẹ́ kí ni mo lè fi ṣe? Ṣókò ni mo tún fẹ́ ronú ìrìn àbáwò, ṣùgbọ́n oore ọ̀fẹ́ yín, oore ọ̀fẹ́ wọn, a sì wà láyé, a wà láàyè, à ń jẹ àmú. Ọlọ́run ọba, ìjọba wọn kò ní dàrú lórúkọ Jésù.
Tó ẹ ajá tún lọ sápá bí last time tá a wá, à ń kánjú tó rà ń travel lọ́jọ́ náà, kò já lè dúró, a lè fẹ́ rú ẹ̀kú.
Hello, hello.
A lè fẹ́ rú ẹ̀kú, a lè fẹ́ rú.
Títí ṣe nǹkan lọ́wọ́.
So ní ò jẹ́ ká lè dúró de Mr. Jimoh.
Bẹ́ẹ̀ni.
Báwo lára mọ̀mọ́? Níbo lọ̀rọ̀ dé dúró? Mọ̀mọ́ kò sí bí àbí? Torí mo rí pé wọ́n lè rìn gan mọ́ lọ́jọ́ yẹn, wọ́n rákòrò ní lọ́jọ́ yẹn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa Fásùgbà, torí wọ́n ní ẹni tó wo ni Nígbà tí èèyàn bá wà nínú ìṣòro tó gbìyànjú láti gbéni dìde, òun gangan ni ẹnì kejì ẹ̀. Tá bá ní káwo lọ káwo bọ̀, bí mo ṣe máa ń sọ, ìpèníjà tí ètò pọ̀ jù nínú wa ní, pàtàkì jùlọ àwọn tó jágbàlagbà yẹn, ni wípé ìdẹ́yẹsí wà fún àwọn ọmọ yẹn nígbà yẹn. Ìdẹ́yẹsí tó wà fọ́mọ ló wà fún àwọn òbí. Òbí ò ní àǹfààní tó pọ̀ láti ní mo fẹ́ lọ ta nǹkan níta. Èyí jẹ́ àbùkù fún àwọn ọmọdé bí tó fi jẹ́ wípé kán tó lè wá kọ́ school yìí fún wa, èébú ẹkún táwọn ọmọ ń sun ló jẹ́ kí wọ́n wá kọ́. Tó káwọn ọmọ lọ school lénìí, kí wọ́n wá dé, tó bá máa dé báyìí, kán sunkún dé ni, kán ní ńṣe ni wọ́n ń bú àwọn lọ́mọ adẹ́tẹ̀, á lóun ò lọ school mọ́ lọ́la. Èmi inú wọn tó bá lọ síbi iṣẹ́, wọn á ní ìwọ ọmọ aká burúkú, ìwọ ọmọ adẹ́tẹ̀ burúkú, ìkíní kan. Tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí, èmi lè lóun ò lọ bẹ̀ yẹn mọ́. Èyí tí ò lọ bí iṣẹ́ bíbá yìí mọ́, á tún lòun tún lọ. Bóyá ó ti lọ́dún kan bí, ó tún padà lọ tún bẹ̀rẹ̀ afresh ní ibòmíì. Ó dìbà àìmọye ìlọsíwájú àwọn ọmọ wa, pàtàkì jùlọ àwa fúnra wa nígbà yẹn. Ṣùgbọ́n à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nítorí pé àwọn gbogbo ohun tí a fi tó bò nígbà yẹn, torí nígbà yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú bí tẹ́ bá wọlé yìí, ọ̀nà tó kan ni mọ́tò máa ń gbà wọlé ńbẹ̀ ńgbà yẹn. Ọ̀nà tó tí mọ́tò máa gbà wọlé yẹn, ẹni yòówù tó bá gbé búrẹ́dì wọ bíbá yìí láti kiri wá bíbá yìí, tó bá ti lè gbé búrẹ́dì yẹn wọ bí, òun àti àwọn ẹbí ẹ̀ ló máa padà jẹ búrẹ́dì yẹn. Torí tó bá ti gbé padà, tí yóò bá ti tà tán bí, òun àtẹbí ẹ̀ ló máa jẹ. Ó ti gbé búrẹ́dì yẹn wọ abúlé Jọ́kọ́, wọn ò ní rà lọ́wọ́ ẹ̀ mọ́. Wọ́n ti fọwọ́ kàn. Ìyẹn jẹ́ kó jẹ́ wípé àwọn èèyàn ibi báyìí jẹ́ ibi tá a lè pe outskirt the town nígbà yẹn lọ́hùn. Ìyẹn jẹ́ kó jẹ́ pé bóyá àwọn ọmọ náà ó fẹ́ẹ̀ ṣe kinní. Ṣùgbọ́n nígbà tí ọ̀làjú ti wá dé, tí bóyá àìsàn yìí dẹ̀ ti di tó jẹ́ pé bóyá àwọn èèyàn mọ̀ wípé ó dáa kó wọn, àwọn ẹlòmíì kọ́lé sẹ́gbẹ̀ẹ́ wa ń bí, ẹlòmíì mú inú omi wa ń bí, kò dẹ̀ sí tó jẹ́ pé bóyá ó fi torí ẹ̀ ràn lára ẹ̀. Èyí jẹ́ kó jẹ́ pé bóyá ó fẹ́ fi àyè sílẹ̀. Ṣùgbọ́n màmá tí à ń sọ̀rọ̀ lé lórí yìí, ó ti ṣe wọ́n lọ́wọ́, ó ṣe wọ́n lẹ́sẹ̀, kò síṣẹ́ kankan tí wọ́n lè ṣe. Ọmọ tí ó dẹ̀ wà lọ́dọ̀ wọn gan, ọmọ tí à ń wí yìí náà, òun gan fún ara ẹ̀ ò tí ì lè gbọ́ bùkátà tara ẹ̀, torí bíríkìlà ni. Kò ń ṣe pé bóyá òun gan ti ń dáṣẹ́ gbà tá a bá fi ní bóyá tó bá ti ríṣẹ́ gbà, ó lè gbọ́ bùkátà màmá débi tó fi jẹ́ pé nínú ìwọ̀nba ètò náà bá rí, àbí èyí tí màmá gan bá wọn máa fi ń jọ ń àfijọ́ wọn fi jọ ń yíra wọn ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, nítorí ìjọ tí mo bí mo ṣe dé, bẹ́ẹ̀ ṣe débí náà ti pè mí, ṣùgbọ́n kí n tó dé náà ni ẹ̀ ti lọ. Mo dẹ̀ yẹn dé náà ṣàlàyé fún mi wípé ẹ wá sọ́dọ̀ wọn bíbá ìpè, wá ṣàlàyé fún wọn wípé wọ́n ní kí wọ́n fún wọn ní ₦100,000 láti fi tún kún ètò ìlera wọn tí wọ́n ń ṣe. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Tó kó tó dijọ́ tẹ́ máa fi wá, ẹsẹ̀ ló tún padà tún dùn wọ́n. Ẹsẹ̀ yẹn tún jẹ́ pé ó kàn déédéé ní ojú ni. Ṣùgbọ́n bàtí iṣẹ́ mọ̀ ìgbà táwọn náà dẹ̀ ní gbogbo ohun táwọn gan ti kó láyà ti fẹ́ ju gbogbo ohun tó wọ́n dẹ̀ ní, kò sí tó ń pa èèyàn tó ju ìbẹ̀rù lọ. Àìsàn míì lè má tètè yára láti pa èèyàn, ṣùgbọ́n tó bá ti ń gbọ́ pé nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ń ṣe, ó lè tètè mú ikú wá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, láti ìgbà yẹn náà àwọn náà ti padà bẹ̀rẹ̀ sí ní lọ àti gbé wọn lọ sí hospital, torí dókítà ní ó lójú èyí tí dókítà tó wà níbí lè ṣe. Wọ́n ní specialist lórí ẹ̀ ni, wọ́n dẹ̀ ti ń bá wa pé specialist yẹn láti lè wá wo kíní. Àwọn ẹlòmíín náà tó dẹ̀ tó jẹ́ pé bóyá bí oní ohun tilẹ̀ dúdú ni, àwọn náà ń bá wa ṣe kíní sí i. Ṣùgbọ́n a rí ń bẹ̀ pé ó ń fọn díẹ̀, ẹsẹ̀ yẹn náà dẹ̀ ti ń yàtọ̀. Ṣùgbọ́n à ń bẹ Ọlọ́run kọ́lọ́run ọba tó ní ìtọ́jú lọ́dọ̀ kó bá wa ṣe àwòtán àìsàn náà ni. Ọjọ́ tí àwọn special, torí dókítà tó ṣàlàyé fún wa, wọ́n ní specialist yẹn máa wá, tó bá ti wá làwọn máa fún wa ní, wọ́n máa fún wa ní déètì ìjọ tí wọ́n máa rí. Ṣùgbọ́n àwọn oògùn tí wọ́n sì ń kọ fún wọn ni wọ́n ń rà tí wọ́n ń lò. Ọ̀tá tí even mo ti àwọn máa ṣe pé dókítà yẹn gan ní ìjẹta pé kán jọ kán bá tètè bá specialist yẹn sọ̀rọ̀ pé kí wọ́n lè tètè wá wo ibi tí ó dé, tí level ẹ̀ dé. Wọ́n dẹ̀ ti ní àwọn máa pè wá lọ́sẹ̀ yìí. Wọ́n bá ti wá pè wá, àwọn mọ bí gbogbo tó bá kù bá dẹ̀ ṣe rí. Ẹ ṣé gan ni o, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run bá bá wa dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ohun tó ń jogun àìsàn kò ní kàn yín, kò ní kan gbogbo ìdílé yín o, kò ní kan gbogbo ẹni tẹ́ ẹ mọ̀ o. Gbogbo ohun tí wàhálà, ohun tí wọ́n tó ń jẹ́ wàhálà kò ní jẹ́ tiyín, kò ní jẹ́ ti gbogbo ọ̀ràn yín. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé, a dúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹ ṣeun, a dúpẹ́ gan ni. Kò ní jù bá lọ fún ti tòní nínú àbẹ̀wò wa Sí Ìbẹ̀rẹ̀kòdó Housing Settlement, níbi tí àwọn èèyàn tó nípèníjà àìsàn ẹ̀tẹ̀ nígbà kan rí tí wọ́n tẹ̀dó sí. Ṣùgbọ́n a tún ń tẹnumọ́ wípé àìsàn náà ó ti gbà tọ́jú, wọ́n ti gba ìtọ́jú débi pé àìsàn náà kò ràn mọ́. Ìdí sì nìyí tó fi jẹ́ pé àwọn èèyàn lè wá síbí, àwọn náà ń lájọṣe pẹ̀lú àwọn èèyàn nígboro, kẹ́nikẹ́ni ó má dẹyẹ sí wọn tàbí sáwọn ọmọ wọn. Nínú ìlera pípé làwọn ọmọ wọn wà pàápàá, àní àní kò sí bẹ́ẹ̀ tó rà ti ṣàbẹ̀wò sílé ìwòsàn níbí, wọ́n sì ti fìdí ohun gbogbo múlẹ̀ fún wa. Àwọn àkùdé tó kù sára wọn nìkan òun ni ó nílò àmójútó. Ìdí sì nìyí tó fi jẹ́ pé wọ́n nílò ìrànlọ́wọ́ yín. Ẹ wúrú ohun tó ṣẹlẹ̀ lénìí. Ẹnìkan ọmọ rẹ̀ ń ṣe ọjọ́ ìbí nínú oṣù yìí. Ó wò wípé àwọn wo lòun lè múnú wọn dùn, ló fi múnú àwọn ọmọ wọ̀nyí dùn lénìí pé bó jẹ́ kóòkì àti bisikí, ó tẹ́ òun lọ́rùn láti nawọ́ sí wọn kínú wọn dùn. Ìwọ náà ronú kí ló lè ṣe fún àwọn tó kù díẹ̀ káàtó láyìíká ẹ̀. Bó sì jẹ́ pé ibi náà ni, wo kí ló lè ṣe fún wọn níbí. Àwọn ọmọ wọn wà nílé ìwé tó nílò owó, ẹlòmíì wà nípò àìsàn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló nílò awò ojú. A ti ń sọ, tá a bá lè rí àwọn àjọ tó lè dìde kájọ fọwọ́sowọ́pọ̀ láti ṣètò àyẹ̀wò ojú àti ìtọ́jú ojú ọ̀fẹ́ fún wọn níbí, ó máa dára púpọ̀, nítorí pé ọ̀kan gbòógì lára àwọn ìpèníjà tí ọ̀pọ̀lọpọ̀ wọn ní nìyẹn, tàbí ká sọ pé ó fẹ́ jẹ́ pé gbogbo àwọn ènìyàn inú wọn nílò ẹ̀, àwọ̀ ojú, ìtọ́jú ojú, ìyẹn eye glasses, wọ́n nílò ẹ̀. Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Ọlákúnlé Fásùgbà lórúkọ tèmi. Ìkànnì Yorùbá Gidi TV ńlá ti wá síbí lónìí bá a ti ń ṣàjọyọ̀ pẹ̀lú ọmọ màmá wa kan tó ń ṣọjọ́ ìbí lónìí, Olúwaṣèyí Adélọ́pọ̀. Ìbà fẹ́lẹ́dùmarè, ọba ògo, ọba adániwáyé, ọba adániwáyé, ọba adáyàn kó lè yàn kó tún yanjú. Ìbà lọ́wọ́ ọba tó dẹ̀ mí Ṣèyí Adélọ́pọ̀ sí títí dòní. Happy birthday to you o jàre, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà.
Ṣoore tó máa yọ yín lẹ́nu o. Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe, Olódùmarè á san yín lẹ́san rere.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti Tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bóníkòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bóníkòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́.